Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Thank you so much for
That's right.
Sáwọn ẹ̀ náà ni wọ́n ní kẹ́kẹ́ so that I can take picture with you.
On behalf of our father, His Imperial Majesty Ọ̀làdé ẹni tó gbogbo sí alápá ọmọ bàbá ìdúró sí àtàlẹ́kẹ̀. Ó ti ta ìpínlẹ̀ nù. We are putting it up again tonight another 7 years anniversary. Yeah, on behalf of our father, let's say, onídúró wa ẹ ṣé gan ni. Ìyálájẹ, onídúró wa ẹ ṣé púpọ̀. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni a ti máa sọ̀rọ̀. Yé, tó bá jẹ́ ènìyàn ló dúró ni a ti sá lọ tears. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni a ti máa ṣe. Bàbá sọ, hey, say, hey, one time. Ah, onídúró wa ẹ ṣé.
All the invited guests, let's take pictures.
Come on.
Nancy. Nancy Awẹ́.
Ladies and gentlemen, ladies and gentlemen. Ẹ gbé sókè fún àwọn ladies. Intercontinental Magazine. Ibi ni mo ti kọ́kọ́ fẹ́ gbà wọ́n. Ibi mo ti kọ́kọ́ fẹ́ gbà. Wọ́n fẹ́ bless you. Alágbèrè yẹn, alágbèrè yẹn, ìyá wájú ìgbà. Àwọn ìfúnfún.
Mo kí gbogbo olóríire ní àṣálẹ́ yìí. Ẹ má bínú pé mo pẹ́, àlejò tí mo gbà ó pọ̀. I want all and sundry to stop human trafficking for us to live a better nation and have a very good place for the entire humanity. God bless you all and thank you for all the supporters and all the recipients of the award. God bless you and bless all the works of your hand. Thank you very much.
Àwọn ọ̀rẹ́ mi méjì alájà sáré Oòduà, ẹ máa bọ̀ sá. Tẹ bá ṣe ń gbà, ẹ máa lọ sẹ́yìn ẹsẹ̀ bàbá. Bàbá máa ṣàdúrà fún yín. Mo kí ọ̀rẹ́ mi Ògéyẹmí, èèyàn Babátúndé Àkànbí ọ̀rọ̀ bọ̀. Níre níre báyìí là ń sọ̀rọ̀ wa tari Oòduà. Tá a bá ti parí àmì ẹ̀yà alákọ̀ọ́kọ́ yìí, ìdánudúró ìṣẹ́jú 3. Lẹ́yìn ìdánudúró yẹn la máa pe, tó bá ti parí ẹ̀, máa pe àwọn ọmọ bàbá méjèèjì. Kábíyèsí, àwọn ọmọ yìí wọ́n ń ṣe dáadáa nílùú Èkó. Ẹ ṣé o, ẹ jẹ́ á dúpẹ́ lọ. Ẹ jọ̀ọ́, àwọn Ògùngbẹ́ wọ́n jẹ́ ènìyàn fọ́tò fún bàbá wa bí. Níbi tá a dé yìí, ẹ jọ̀ọ́. Ẹ ṣé o, pẹ̀lú àṣẹ bàbá wa kábíyèsí. Pẹ̀lú àṣẹ bàbá wa kábíyèsí, àmì ẹ̀yẹ yìí tí a fẹ́ gbé fún bàbá. Ipa takuntakun tí ẹni ń ṣe pẹ̀lú bàbá wa òní, ibikíbi tí Felix bá wà, ẹ bá pàtó fún kó máa bọ̀. Felix, ẹ bá pàtó fún Felix kó máa bọ̀. Felix kó máa bọ̀ mí, ọmọ bàbá wa kábíyèsí Ọ̀ọ̀ni ni. Ẹ bá pàtó fún Felix dáadáa.
Àpènà Felix. Àpènà Felix Ògúnlẹ́yẹ, ẹ bá pàtẹ́wọ́ fún dáadáa, ẹ pàtẹ́wọ́ fún ọmọkùnrin. Ẹ ya fọ́tò ẹ̀ kó tó bí gbà. Tó bá ti ya fọ́tò tó máa lọ sọ́dọ̀ ẹsẹ̀ bàbá. Thank you. Àti.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.